Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wàhálà bá dé, wàhálà, wọ́n máa pa comment section ni. Blogger ló ń gbójú síta, blogger ló máa fàyàrọ́, blogger ló máa dúró pé kò sí nǹkan kan, blogger ló máa defend wọn. Wọ́n tó bá dẹ̀ jẹ́ blogger, tó bá rí pé bóyá o ò jèrè níbì kan, tó bá lọ ṣe àyà gbangba, wàhálà wàá kọ̀ kú dànù ni. Wàá kọ́ ọlọ́mọ ẹ̀ kò ṣiṣẹ́ fẹ́ lómi ìgẹ̀. Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀, ibi tó ti rí tiẹ̀ ló ti ń ṣe yẹn. Ẹ̀yin ọmọ APC, ẹ fọmọ yẹn sílẹ̀. Ẹ̀yin ọmọ APC progressive tẹ wà lọ́sùn yẹn, ẹ fi ọmọ yẹn sílẹ̀. Ibi tó wà yẹn, ẹ filẹ̀. Ó ti lóun ti wà ní ibì kan, ó dẹ̀ ń gbéṣẹ́ governor ẹ̀ga ni, kò kàn yín. Governor yẹn mọ̀ ni. Tí governor bá mọ̀, ó máa ṣe dáadáa sí governor yẹn náà. Tí governor ò bá mọ̀ ẹ́, kí ni ta ló ní ta ló na ta ṣe wèrè? Governor lú ẹ̀ mọ̀ ni. Ṣebí mínísítà wà bẹ̀, abẹ́ ti gbàgbé ni. Ọmọ yẹn bó ṣe dúró ti mínísítà yẹn throughout, ó dúró ti mínísítà yẹn throughout. Ṣebí bàbá yẹn ti di mínísítà. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ gbé wa. Gbogbo ẹ̀kọ́ ló máa dìyàwó bá là. Bí mo ṣe wà tí n bá pariwo jù, mi ì gbọ́dọ̀ sọ̀rọ̀ jù, èmi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ jù. Wọ́n ní kọ́kọ́rọ́ tèmi lọ́wọ́, wọ́n ní kọ́kọ́rọ́ tèmi lọ́wọ́. Torí wọ́n máa wò báyìí, wàláì mo fọlọ́run búra, láàrin ìṣẹ́jú 2 tó bá ti gé ṣóò mi, àwọn tó ń gé ti ọmọ tí mọ́ ti gé kátórí ìta máa sọ báyìí, yá yìí máa kọ̀kọ́ mi ni. Tí yá yìí bá ti kọ̀kọ́ mi, tọkọ mi bá ti pè mí, kí ni mo fẹ́ sọ? Ṣé máa dákẹ́? Ṣé máa wò wọ́n? Máa dákẹ́ ni, mi ní lè sọ̀rọ̀. Wọn ò bí mi re kí n dún nígbà tí mi ò tí ṣe tá àti fi lé ọkọ lẹ̀. Á dá fún imi ayù. Wọ́n ní very soon Adeleke ó lè join APC. Bẹ́ẹ̀ ni, ó lè join APC. Tádélékè bá ti wá join APC, wọ́n máa gbá àwọn máa náwọn leader kan tó bá sọ ni gbogbo àwọn ọ̀rọ̀ àwọn aṣọ ẹ̀dọ̀ tara wọn. Má jẹ́ káwọn olóṣèlú fi ẹ borí ọ̀tá o, torí bọ́n ṣe wà yẹn, wọ́n fìyàn borí ọ̀tá ni. By the time ẹni tó jẹ́ pé opposition tó ti sọ̀rọ̀ sí, tó fẹ́ kó wá nu party, immediately tó bá ti wọlé báyìí, iṣẹ́ ló wà máa ṣe kiri. Immediately iṣẹ́ ló wà máa ṣe kiri. Ibi tó bá ti rí ẹ báyìí, olóṣèlú dẹ̀ ni, tó bá ti rí ẹ báyìí, wọ́n máa block ẹ kiri ni. Iṣẹ́ wọn nìyẹn ní Nàìjíríà, iṣẹ́ wọn ní anywhere. Opposition ni wọ́n mọ̀ ṣe inú ẹgbẹ́ tẹwà yẹn, ṣùgbọ́n wọ́n ti ń dé báyìí tó ṣe wọ́n ṣàyìn gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ torí wọ́n sọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀ṣẹ̀ yẹn wọ́n máa jìyà wá wo, wọ́n á dá, wọ́n máa dáwọ́ jọ lé ẹ lórí ni. So mo fọlọ́n bẹ́ẹ̀, just know how to trend láàrin yẹn. Make everybody your family. Make, kí ni mo sọ? Make everybody your family, whether APC o, PDP o, any one of them, make them your family. Má bá èèyàn kankan lọ́tà. Ó lè di lọ́la ní ìsìnkú ẹ pé APC ló máa engage ẹ, torí pé o jẹ́ influencer lórí social media. Ó lè di lọ́la kó jẹ́ APGA ló máa engage ẹ. Any one of them can engage you. Kò fọlọ́n bẹ́ẹ̀, ẹ jọ torí Ọlọ́run. She's a blogger, ó dẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀ ni. So ibi tó ti róúnjẹ jẹ ló dúró sí. Ibi tó ti róúnjẹ jẹ òun ló dúró sí. So ẹ jọ torí Ọlọ́run, ẹ fọmọ yẹn sílẹ̀, ẹ jẹ́ kó ṣe kinní ẹ̀. Nǹkan tẹ́yìn APC balẹ̀ tí wàá ṣe fún un lọ́sùn tó fi jẹ́ àfibiṣó lóore yẹn, òun ní ká gbé síta. Kò sẹ́ni tó ready àti kú fún anybody now. Mo expect mínísítà yẹn, ó yẹ kí mínísítà yẹn ti mú dání. Bọ́n bá tiẹ̀ fún l'appointment, ó jẹ́ nǹkan kan, bóyá kan ti fún kan ti jẹ́ kínní, ó máa rí míì síbẹ̀. Torí ọ̀la kan máa àdá máa lọ, àbọ̀ máa bọ̀, ó máa di lọ́la kan, ẹ máa ní ìdí ẹ̀. Èmi ò ń ṣeré, òótọ́ èmi máa sọ. Bẹ́ẹ̀ yẹn bá ṣe bí mo ṣe wà yìí, bí mo ṣe yá máa ní pé a ní kọ́kọ́rọ́ kínní kan lọ́wọ́ ni. Wàláì, mo lè má sọ̀rọ̀ òṣèlú rárá. 2027, mo lè má sàn kankan kí máa dákẹ́ mi síbẹ̀ ni. Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀, ojú òní sí gbogbo wa o. Nàìjíríà lájọ wa o, ẹ filẹ̀ o. Ṣé ó campaign fún ọmọ Ghana ni? Ṣé bá ọmọ Nàìjíríà ló ń campaign fún? Ọmọ Nàìjíríà ló ń campaign fún náà. Governor Adeleke, ọmọ Nàìjíríà ni náà. Ṣé bá ọmọ ìlú ẹ̀ ni?
Ẹ jọ, torí Ọlọ́run, ẹ má mú wàhálà wà bí ẹ fọmọ lọ́mọ lẹ̀.
Irú náà là ń sọ, irú náà ni. Ṣé mo wá ń parọ́?
Ẹ jọ, torí Ọlọ́run, ẹ wá ń bí wá, ẹ wá bá mi fọ ọkùnrin tuntun tán fún mi. Ìjọba ló fún mi owó ní kí n dá mílíọ̀nù mi sílẹ̀.
Ọgbọ́n yà fọ̀rọ̀.
Mo ń ṣí ni.
O tí ráyè tèmi báyà lọ.
Mìíràn mi dà? Ta ló mìíràn sí mi? Ó yá, wá ń bá mi dà síbí.
Mo lọ mú ìdí wà ní.
Wọ́n ti mú, ẹ má gbàgbé, wọ́n ti lé fítà o. Ẹ̀yin tá lè ká má lè fítà yìí, àṣírí bá tú. Abá Elizabeth lórúkọ mi. Tẹ bá fẹ́ bá mi ra fan fúnra pa àmúṣe ẹgbàgbé lẹ́yìn náà, àti yẹn fún mi lélẹ́yìn náà, ẹ gbà mí. Wọ́n ń kí gbélé má bẹ jẹun nu yàrá mi, wọ́n bá gbé síbẹ̀. Wọ́n tún fún mi lé, wọ́n fún mi lélẹ̀, wọ́n fún mi lélẹ̀, wọ́n fún mi kọ́ọ̀pù yẹn. Ṣẹ́túrí, wọ́n fún mi lélẹ̀ bathroom foot mat. Èmi ò lò ní bathroom. Kí ni mo ti fẹ́ lò níbi toilet, níbi bed? Ètò àbẹ̀ máa yá change ẹ̀. Ẹ mọ̀ máa ti èmi máa ẹ mo ṣàkọkú bí mo ṣe wà yìí, tójú mi rí wúruwúru tí mi ò fáyìn, mo ṣàkọkú, máa fi nu ẹsẹ̀ mi kí n tó gorí bẹ́ẹ̀dì mi. Mi ní wá yín tí o, ojú òní tí yín o. Ẹ fi mẹ́wàá lákàlẹ̀ o, ẹ fi mẹ́wàá lákàlẹ̀. Ẹ̀yọ́ ọmọ Ọ̀ṣun yẹn, ẹ mọ̀ pé èmi àti yín àjọlẹ̀pọ̀ ni. Ẹ fi mẹ́wàá lákàlẹ̀, ẹ fi mẹ́wàá lákàlẹ̀. Ẹ lè máa bully ẹ̀yin èèyàn tí ń bully yàn jù. Ẹ lè máa bully ẹ̀ka yín kó dákẹ́. Ah, ó ti pọ̀ jù náà. Ẹ lè bully ẹ̀ka ní ó dákẹ́ lórí eléyìí. Kò sí ọ̀rọ̀ ọkọ là ń sọ o. Àsọ̀rọ̀ ọlọ́kọ dé o, kò sọ ọ̀rọ̀ kọ́kọ́, kò lè sọ pé kò bá ń sọ̀rọ̀ ọkọ. Kò bá ń sọ̀rọ̀ ọkọ, ọ̀rọ̀ ìlú ló ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ fi mẹ́wàá lákà sí, ẹ fi mẹ́wàá lákà sí, dá sí, ẹ fi sílẹ̀. Gọ́vnà yẹn rí i pé machine ní instrument ní second term á campaign. Ẹ̀yin APC ní kẹ́ lọ múra níbẹ̀. Ó fẹ́ bá yín, ó fẹ́ máa bá yín pò ń bẹ̀ ni. Ẹ lọ wá speaker tó máa bá yín sọ̀rọ̀ lọ́sùn. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wá speaker tó máa sọ̀rọ̀ lọ́sùn.
Àwọn tẹnu wọ́n dẹ̀ dùn pọ̀ mẹ́.
Àwọn wo ni? Mélòó mélòó ló mọ̀ wọ́n? Sọ̀rọ̀ náà kó ìyá wọn náà mọ̀. Wọ́n ló ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi tó mọ̀rọ̀ orí social media.
Ọ̀tọ̀ rẹ̀ lọ́tọ̀.
Tá máa pè èèyàn, ẹni tó mọ̀rọ̀ lu ló máa sọ̀rọ̀ yín. Ọmọ yẹn mọ̀rọ̀, ó mọ̀rọ̀ lu ẹ̀, ó mọ̀ ọ̀nà Ọ̀ṣun, òun ló máa sọ̀rọ̀ ẹ̀. Tó ẹ̀ fún ní nǹkan, ẹ wá ní kó dákẹ́. Tí o rò pé mi lè ṣe ní kókó rẹ̀ sàn kí ọmọ mi ráàsì mi tó kù. Mo ti wà ókè, ojú òní tì. Just looking now at all the popular party anchor are there rubbing shoulder together. Tell her to tread softly. Bẹ́ẹ̀ni, wàláì gbogbo party Wàsíù. Àmúkàrẹ̀ àwọn kan sọ pé Wàsíù, Wàsíù, ẹnìkan pẹ̀lú Wàsíù. Nítorí Wàsíù gbà kò síbò. Ṣé Wàsíù wá kéré ní òṣèlú Nàìjíríà ni? Ṣé nítorí pé kọrin ni? Torí Wàsíù kọrin ni. Tó bá kó Wàsíù kọrin, ká ní bó ṣe bẹ̀rẹ̀ tán, ìjọ bẹ̀rẹ̀ APC tó jẹ́ bí mo ṣe ṣe APC ní orúkọ tá à ń jẹ́ gbà yẹn.
Ayé ń ti bàjẹ́.
Wàsíù àti wà ní rank senator nsìn. Kí ló ń ṣe yìí nà?
Ṣé Wàsíù wá kéré nínú ayé ni? Lọ́jọ́ orí ṣó kéré ni? Nínú òṣèlú Nàìjíríà yìí ò kéré nà. Bàbá gan bàbá ẹ̀ ni. Ẹgbẹ́ òun Tinubu àti Wàsíù tó wọ́n ń sọ̀rọ̀. Ṣé èmi bá gbóhùn bàbá síta tí bàbá bá mi sọ̀rọ̀, kí lẹ̀ bá ẹ wá ṣe? Ẹ ti fọlọ́pàá gbé mi. Àwọn kan wà tó yẹ pé bàbá yẹn máa ń bá wọn sọ̀rọ̀ dáadáa, bọ́tẹ́ ẹ̀ ní ẹ̀ mọ̀. Ẹ lọ wá bí jókòó sí o, ẹ lọ jókòó. Ẹ̀yin gan á ti mọ̀ pé Wàsíù ẹ náà gọ́vnà síbẹ̀ ní ẹ ráwọn èèyàn kíní bẹ́ẹ̀ ni. Pátí ẹ̀ ti ẹ̀ dùn mí pé mi lọ, Ọlọ́run ó dùn mí gan pọ̀ mọ́ ní appointment mo sáré lọ fún Òbí Yẹmí Ọlámídé. Mọ́mí don dey fat o. Bàbá sanra ẹ̀bá jò mí mú máníjà Ẹ̀mílọ́lá Lukman. Ilé epo yìí mo ti repo sìn nígbà tí mo ń bọ̀, ilé epo mo ti repo. Princess Fetaju, I'm fine ma. So kò jù bẹ́ẹ̀ lọ, ẹ̀fọ́ mọ́ náà kò sọ̀rọ̀ ọkọ àtìyàwó ń sìn, ọ̀rọ̀ òṣèlú bódà yìí gẹ́lẹ́ lèmi ṣe sọ fún yín yẹn. Ẹ gbójú kúrò, ẹ gbójú kúrò. Ah, Olúrántí Káyọ̀dé, thanks for the cash you give today, love you. Ntẹ̀mẹ́ tó wà bẹ́ẹ̀ yẹn. Olúrántí Káyọ̀dé, ṣé ilẹ̀ àrẹ́sì mi níbo mo ti fún yín lówó? Mo fẹ́ wo ibi tí ẹ ti wà torí àwọn tí mo fún lówó lẹ́nìí. Mo ti lọ sáwọn bí mo ti lọ sí Island, mo lọ sínú arena yẹn. Níbo mo ti fún yín lówó? Torí àmì ìṣẹ́fẹ́ máa jáde, mo jáde báyìí. Tẹ bá rúbọ̀ nǹkan tó pariwo mẹ́rin nígbà wo lè máa bẹ̀rẹ̀ mi níbo rí rè tí mo débi kan báyìí tó pariwo mi. Ah, ah, làwọn ọkùnrin tó wà bẹ́ẹ̀ náà ti ń jọ. Màá ṣètò mo sá lọ nu kí ni èèyàn easy ojú òyìn tí èmi ní wáyé sí o. Ah, ẹ wo ṣeun, àǹtí ẹni àǹtí àrẹ náà ẹni woman yóò gbádùn rárá o. Olórí táìfọ̀dì, woman yóò gbádùn rárá o. Ẹ mọ̀ mí kàn tí ẹ mo ní láti bó sí o. Tẹ́ bá máa yìn yìí, tẹ́ bá máa yìn mí ó ní bo ẹ máa fáwa lówó bí ló pariwo ẹ wá wọ́n stop ṣe bẹ́ẹ̀ náà wọ́n kún mi bẹ́ẹ̀. Ní àṣẹ mo ní àṣẹ ìfara ṣaṣọ bojú ẹ̀ yọmọ ẹja máa lọ bíbíbíbí mo sápò mẹ́rin ojú èyí mi ní wàá ní tí ẹ ṣe. Thanks for the love. Ẹ̀yin tiwa, ẹ má bínú, ẹ fi mẹ́wàá lákàlẹ̀. Èèyàn wa náà ni ó lè di lọ́la kó tún wúlò fún pátì. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. Ó lè di lọ́la kó tún wúlò fún pátì yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mẹ́wàá láka ìwọ náà, èèyàn kì í sọ lẹ́ẹ̀nù. Má máa ṣe bẹ́ẹ̀ yẹn o.
Àwọn ọmọ àwọn tó sì.
Má máa ṣe bẹ́ẹ̀ yẹn o. Má máa ṣe bẹ́ẹ̀ yẹn o. Má máa ṣe bẹ́ẹ̀ yẹn o. Torí pé ojú ọmọ tí mo like ni o. Torí pé èmi like ẹ gan, ojú ọmọ tí mo like. Èyàn ò dẹ̀ kí n fi nǹkan tó bá build, èyàn kì í bá nǹkan tó bá build wò. You understand? Èyàn kì í build nǹkan tó bá ti build, èyàn kì í build. Ṣé kò yẹ? Torí ẹ̀ lèmi ṣe kò yẹ mu kàn láti gbójú. A gbọ́dọ̀ fòrò òṣèlú ṣe, a gbọ́dọ̀ tí tòṣèlú bọ̀. Ṣé ìgbà tá a bá bẹ̀rẹ̀ ní ìsìn, ṣé APC, ṣé mi náà jèrè? Ṣé kò yẹ? Bọ̀ mo understand yẹ, má wàá bínú yẹn kan ọkànlẹ̀. Rántí má ṣó ti yẹ, rántí mo bẹ̀ ẹ́ ni, bá mi gbójú lórí iṣẹ́ yẹn. Mi ní kó má ṣiṣẹ́ governor ẹ̀hún, má ṣiṣẹ́ governor ẹ̀hún, torí tẹnu bá jẹ ojú àtì. Ṣó yẹ? Bọ̀ torí àwọn èèyàn wa ó ti jọ́ wọn progressive tẹ́ ti jọ wà, gbogbo wọn wà lórí social media, ó mọ ibi tí o ti lè pàdé wọn o. Bọ́n ṣe wà yẹn, olóṣèlú ló burú jù o. Mo fọlọ́run bẹ̀ ẹ́, ayé òní dínà àti ìjà àti mú ẹ lọ́wọ́ o. Wọn ò ní dí ẹ lọ́nà o, wọn ò ní dí ẹ lọ́nà o. Olóṣèlú ló burú jù o, olóṣèlú ló burú jù o. Mo bẹ̀ ẹ́ ní o. Wọ́n ṣe wà lórí social media yẹn, wọ́n á kàn máa wò ẹ́, wàá rò pé wọn ò rí ẹ. Wàá débì kan, wọ́n yàbá kó débì kan kó fẹ́ gbowó, Tó jẹ́ ẹni tó fẹ́ lọ báyẹn tó ti jẹ́ pé wọn pàtó tó mọ̀ ẹ́ dáadáa, wàláì, wọ́n á po inú ẹ̀ wò ní rówó ẹ̀ gbà. Owó tí wọ́n dẹ̀ ti fọkàn sí, wọ́n á po ẹ̀ nínú òní rówó gbà. Wọ́n tún wá lè sọ pé kí ni wọ́n máa send owó kó ti lọ sáìn gbogbo nǹkan pé òkè máa gbó mi máa ṣe, ó lè má rówó yẹn gbà tíjọba mi máa fi dé. Èmi mọ bọ́n ṣe ń ṣòṣèlú yẹn, ó yé mi dákúdákú dànù, ó yé mi dákú dànù. Ìfọlọ́ǹbẹ o, báyìí káwọn èèyàn cross ẹ. Ibikíbi tó bá dé, máa níyì, iyì ló dáa kéèyàn máa ní. You understand? Yàtọ̀ sí pé bóyá àwọn obìnrin wa yẹn ń ṣe bákan sí ní Ọlọ́run. Anywhere àti máa dé, wọ́n máa ń gbé fún mi. Àṣọ ṣe bẹ́ẹ̀, máa ń ṣe fún mi kan, máa ń ṣe bẹ́ẹ̀, máa kọ́ wọn àwọn iṣẹ́ pèlè wọ́n máa fún ẹyin tó ti yẹ gbójú. Má jàjà ẹ délẹ̀, má bú àwọn ọmọ party, má bá àwọn ọmọ party fà. Ṣó ti yẹ? Má bá má ṣe campaign tó ń ṣe lọ, fèsì iṣẹ́ ọ̀gá ẹ, má wàá máa sọ̀rọ̀ sáwọn ọmọ party. Bá ti sọ̀rọ̀ sáwọn ọmọ ẹ, bá pàdé lókè, máa pàdé nsàlẹ̀. Olóṣèlú burú o, olóṣèlú burú o, mo bẹ̀ ní o. Ayé ò ní dẹrù ẹsẹ̀ ò ní, ayé ò ní dá ọ̀ ní dá ẹlẹ́gbọ̀nù wọn ò dẹ̀, iṣẹ́ ò dẹ̀ ní bàjẹ́ o. Iṣẹ́ ò ní gbà kéèyàn ṣiṣẹ́ ó jèrè ló dáa o. Ṣó ti yẹ ẹ? Ṣé o, ẹ̀yin tèmi o. Ẹ má gbàgbé láti ra fan lọ́wọ́ mi, 07060403600, 07060403600. Mo ní solar fan, ẹ bá mi ra solar fan. Yeah. I love you all. Ẹ̀yin tí YouTube, ẹ ṣé o. Ẹ̀yin tí Facebook, ẹ ṣé o. I love you all o. Ó dàbọ̀ o. Wà á ti ṣáàjì tó nà.